Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Eventually a fẹ́ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, hospital tó ti gún lábẹ́rẹ́, a fẹ́ mọ̀. Ẹni tó àná sí kú ẹ̀, a fẹ́ mọ̀. Ẹni tó ní kẹ́sàn.
I want to respond and sign out. I want to respond and sign out. I want to respond and take a back seat. I have my reason for not coming out before now. I have my reason for coming out when I did. And I still have my reason for signing out now. I don't do competition with anybody.
Let him rest. Tó bá kú bẹ́ẹ̀, let's leave him, let him go. We cannot bring him back. He has gone.
Ṣé gbogbo yín rí? Mo sọ fún yín jọ sí pé wọ́n pe Oríyọmí ni pé kó má dá sí ọ̀rọ̀ yẹn mọ́. Ṣèbẹ́ rí ibi tó Oríyọmí ti kọ́kọ́ sọ pé a fẹ́ mọ àwọn tó ń lé kiri, a fẹ́ mọ àwọn tó pa, a fẹ́ mọ àwọn tó gún lábẹ́rẹ́, hospital tó lọ a fẹ́ mọ̀. Ẹ wo bí Oríyọmí ṣe wá change ẹnu lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wò lọ, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tó ti sọ pé cancel Naira Marley yẹn gangan ni mo fẹ́ wá. Mo fẹ́ ó ní nǹkan tí mo fẹ́ sọ ńbẹ̀ yẹn.
Bàbá Mohbad wá bá mi. Wọ́n dé, a jọ sọ̀rọ̀. Èmi àti bàbá Mohbad sọ̀rọ̀ tán, táì sọ̀rọ̀ tán. Kò tó 24 hours tá a sọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní threaten man yẹn with legal lawsuit. They started threatening him with lawsuit, sending messages. The person does not call, he sent message. I read the message. Who kill this boy? So even if the mother and the father, if they are not fighting, they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer that won the battle.
Mo like kíní, ẹ bá mi wá mi. Àǹtí mi, ẹ bá mi wá mi. Orin yìí ò jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Ẹ bá mi wá mi tó ti sọ pé ẹ bá mi wá Naira Marley tí tó ti ní kọ́ cancel. Àǹtí mi, ẹ bá mi wá mi tó ti ṣe kíní yẹn lọ́tọ̀. Ibi tó ti ṣe interview pẹ̀lú ti London yẹn, ẹ bá mi wá mà. Ẹ bá mi wá lọ́tọ̀, kọ́ má kọ orin sábẹ́. Ẹ jọ̀ọ́ mà, because mo fẹ́ play yẹn ló ní nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ mà. Ẹ ṣé mà.
Gbogbo orin tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá dé ìwọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbo.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Gbogbo nǹkan tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá ó di èèwọ̀ lọ́dọ̀ Àgídìgbo. Ẹ jẹ́ tún play fún yín bí yẹn gbọ́. Ẹ ṣé, my darling sister, God bless you. I appreciate you so much, ma. Mi ò mọ̀ bóyá mi fẹ́ yẹ kí Facebook mú page mi wálẹ̀ ni, but màá kọ síbẹ̀ pé mo ò ní kíní ṣó ti yé yín. Ẹ jẹ́ ká tún gbọ́, mo fẹ́ tẹ́ fẹ́ tí ara yín gbọ́ ni. Oríyọmí ò ṣe investigation based on nǹkan tó sọ f'Oríyọmí. Ẹ wo nǹkan tí Oríyọmí wá sọ síta. Màá tún wá gbé yín lọ síbòmíì toríyọmí tún ti sọ̀rọ̀. Ẹ má worry. Nǹkan tí mo ṣe ní pé Oríyọmí wá gbẹnu sí mic láàárọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Lọ́dọ̀ àwọn Marlian pátápátá dé ìwọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbo.
Mo ń bọ̀, ẹ dúró.
Gbogbo orin tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá dé ìwọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbo. Láti òní lọ. Gbogbo orin tó bá jáde lọ́dọ̀ àwọn Marlian pátápátá, àwọn ò sọ pé àwọn ní ẹ pa o. Ṣùgbọ́n gbogbo orin tó bá jáde láti ọ̀dọ̀ àwọn Marlian pátápátá, a gbọ́dọ̀ lò mọ́ níléeṣẹ́ rédíò Àgídìgbo láti òní lọ. Ẹ má ya aláwò pa, aláwòye ni ó yẹ kẹ́ ẹ jẹ́. Gbogbo ẹ̀yin label yìí tẹ̀ ń gbórin jáde.
Ṣe ti gbọ́ nǹkan tó sọ ń gbẹ̀ yẹn? Ó ní gbogbo orin tó bá jáde látọ̀dọ̀ àwọn Marlian. Fine, ẹ má ṣì mí gbọ́, òun ló ní station ẹ̀. Now, the same Oríyọmí, ẹ má gbàgbé pé ó sọ fún wa pé, ẹ má gbàgbé pé Oríyọmí sọ fún wa pé ikú tó pa, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn gbọ́dọ̀ mọ̀. Now, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá, àǹtí mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wò mí, ẹ bá mi wá ibi tó ti sọ pé, ẹ bá mi wá fídíò yẹn, àǹtí mi, tó ti sọ pé Àṣànà ní prime suspect, ipò sáré lọ bá Fálànà. Ẹ bá mi wá, ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi wá.
Èèyàn kan sọ pé Oríyọmí sọ pé òun ò sọ pé Naira Marley ló pa. Ó ní Naira Marley kọ́ ló pa. Ṣùgbọ́n sọ pé kọ́ máa play orin ẹ̀ mọ́. Make it make sense. Ó dàbí illiterate platform lẹ́ni tó comment yẹn ti wá. Ó lóun sọ pé Naira Marley ló pa. Ó dẹ̀ ní kọ́ máa gbọ́ orin ẹ̀ mọ́. Make it make sense. Indirectly, kí ló ń sọ yẹn? Mo ń bọ̀. God bless you. He's speaking indirectly. God bless you. Now, mo wá fẹ́ kẹ́ bá wa wo bí báyìí. The same Oriyomi, auntie mi, God bless you. Ẹ ṣé ma. Thanks for all you do, ma. I appreciate you, ma. Mo fẹ́ kẹ́ wá gbọ́ báyìí. The same Oriyomi tó sọ pé kọ́ cancel Naira Marley. Ẹ jẹ́ ká tún gbọ́ báyìí. Ẹ máa gbọ́ o.
Mohbad's father. When those people protected to my office, I gave them money, I gave them water, I supported them, and I talk in support of what they are doing. Even my boys, I instructed some of my boys to join the protest. So, I was at the candle night they did in Ibadan for Mohbad. But I was, you know, I couldn't show my face. So I was very happy when Baba Mohbad contacted me. So I gave him my platform. He talked. Before we even go on here, before we came on here, he talked to me. That was when I realized that it wasn't my case. I am not a blogger. I am not doing my own to make money. I cannot capitalize on somebody's tears to make money. And there is no way. The case is a lost case. If you lose your home and you are going to the battleground, you've lost before you even ventured into that war. Why do we win Timothy's case? Baba Timothy, Ìyá Timothy, Ìyàwó Timothy, Ẹ̀gbọ́n Timothy, Àbúrò Timothy, talking in one voice, asking for single thing. Nothing but justice. They don't even see anything about the property. They were less concerned about the wealth. They want to know the cause of their son. The wife wants to know the cause of her husband. The children want to know who killed their father. And that was the message, that was the instruction given to me, and that has been the question from beginning to the end. Who killed Timothy? Justice for Timothy. Let everybody that is connected with the death of Timothy be arrested. Let the investigation be done. When the investigation was not properly done in Osun State, we made a noise, transferred to Abuja. When we got to Abuja, we realized, ọwọ́ ti kọ́wọ́, we made another noise, transfer back to Osun State, and our eyes are dirty. But Ìyá will say this, Baba will say this, Ìyàwó will say this. We now have fans. We have wife fans, Ìyá fans, Baba fans, in-law fans. If I now put my head now, the Ìyàwó fans may say, Oriyomi is saying jargons because he supported father. And I don't know, I don't know, I don't know. I do not see seriousness. I just see people making money out of it, out of them. Because, okay, what are we fighting for? Should be a single cause, single question.
That's it.
Who killed this boy? So even if the mother and the father, if they are not fighting, if they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer that fought the battle of Timothy. They ran to him.
Ẹ máa gbọ́ o.
You don't get it. You know who ran to him now?
Suspect, one of the prime suspects ran to that same lawyer. Can you see the complication? So I cannot put my head.
Ṣé gbọ́ nǹkan tó Oríyọmí sọ́mọ̀ yẹn? Ó ní Oríyọmí said they knew the lawyer that did Timothy, they ran to him. Oriyomi said, do you know who ran to him? One of the prime suspects, the wife. One of the prime suspects. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Oríyọmí ni. Oríyọmí, ìgbà tẹ̀dẹ̀ mọ̀ pé lady ni prime suspect. Tẹ̀dẹ̀ ti gbọ́ pé òun náà sọ pé Naira Marley kọ́ ló pé abẹ́rẹ́ tán gún Mohbad ni. Why tẹ̀dẹ̀ ṣe bọ́ta? Kẹ̀dẹ̀ revert nǹkan tẹ̀ sọ. Oh, sorry, why tẹ̀ ṣe bọ́ta kẹ́ take back nǹkan tẹ́ sọ? Mi ní kẹ́ bá Naira Marley ṣe, mo ní kẹ́ play orin ẹ̀, platform yìí ni. Oríyọmí, ẹ̀yin gan náà wà guilty. Ẹnígbà tẹ́ rí pé case yìí ò ń ṣe case yìí, Oríyọmí, wọ́n pè yín ni. Falafala pè yín pé kẹ́ má dá sí. Ó ní àtàrí kinní kan ni kò ń ṣẹrù ọmọdé. Ìyẹn kọ́ ni mo wá fẹ́ bá yín sọ láàárọ̀ yìí o. Èmi kàn ń béèrè ní pé sẹ́ ìgbà tí Àṣànà mọ̀ pé gbogbo nǹkan tó ṣe Mohbad ní bí Mohbad ṣe kú ni, kí ló dé tó kọ́kọ́ wá fún wa ní different narrative? That is my question. Gbogbo ẹni tó bá sọ pé ọwọ́ Àṣànà mọ́, gbogbo nǹkan tó ju Mohbad rí lọ́wọ́ Àṣànà lọ́wọ́ yín máa rí lọ́dọ̀ ọkọ yín àtọ̀dọ̀ ìyàwó yín lórúkọ Jésù. Everything is written on the wall pé Àṣànà knew what killed Mohbad. Èmi dẹ̀ ń sọ fún yín sìn pé nọ́ọ̀sì kọ́ ló pa Mohbad. Àṣànà tó bá ń ju àdá sílẹ̀ ní gbagba, nọ́ọ̀sì kọ́ ló pa Mohbad. Tó bá ń wù ẹ́ kó lọ bribe nọ́ọ̀sì kẹ́ni kó wá forí gba ikú, kó wá forí lakú, kẹ́tì promise ẹ pé ẹ máa gbé sínú apartment tán bá tì mọ́lé kò jọ́sẹ́. Nọ́ọ̀sì tó bá ń wù ẹ́ kó ti fún ẹ lówó pé tó bá ti arrest ẹ, wọ́n máa gbé ẹ travel. Nurse, Mohbad spirit will haunt you forever. Now, mo wá fẹ́ gbé yín tó àbàyè kí n tó máa lọ. Ẹ jẹ́ ká lọ sí interview tó ṣe pẹ̀lú Arise TV. I discovered a lot of things in that interview. Ṣe mọ̀ pé mo ti ń sọ fún yín lójoojúmọ́ pé ẹ̀ẹ̀mejì nọ́ọ̀sì tó kọ́kọ́ wá bá Mohbad ó yàtọ̀ sí nọ́ọ̀sì tó wá da ẹjọ́ lé lórí? Mo sọ fún yín, wọ́n ń parọ́ pé nọ́ọ̀sì Mohbad ò wá. Nọ́ọ̀sì Mohbad kọ́kọ́ wá sínú ilé yẹn. Àṣànà confirm ẹ̀ pẹ̀lú interview tó ṣe pẹ̀lú Arise. Ẹ jẹ́ ká gbọ́. Mo ń bọ̀. Mo rí pé Spending ń ṣe update. Spending, ó dùn mí, ó dùn mí fún Spending gan. Ṣe mo why? Ìgbà tí mo tẹ́wọ́ gba Spending tí mo fún ní platform, mo rò bí Spending fẹ́ sọ tòótọ́ ni. Mo rí Spending bí ọmọ because mo believe nǹkankan, ẹni tí ò bá ṣẹ̀ kò gbúdọ̀ jìyà. Ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé. Àbí nǹkan tí mo sọ òye yín? Èmi jàjà yẹn pé Spending ò báyọ̀ kankan sọ̀rọ̀ nínú prison, ṣùgbọ́n Spending báyọ̀ sọ̀rọ̀ to the extent pé blogger Yamaneg ó yìí challenge Spending few few months ago tó sọ pé òun ní evidence.